Ẹ tún rí i pé mo rú gọ́gọ́, mo kàn dúdú lónìí, dàǹṣíkí mo tún wọ̀ nítorí pé ọmọ Yorùbá àtàtà ni mí. Akọ́ríkọdà yóò bàyá láìya ọmọ Yorùbá tí ò mọ́lé. Ẹ mọ́ bínú, ẹ̀yin tẹ́ ń bẹ lókè òkun, mi ò tó sọ̀rọ̀ sí yín o, ṣùgbọ́n inú àwa máa dùn nítorí pé àwa wà ńlé, àwa ń jíṣẹ́ fún yín, ẹ̀yin ń bẹ lọ́wọ́n, ẹ̀ gbàgbé ilé ńlẹ̀ ṣe ń fẹ́ràn àṣà Yorùbá ní gbogbo ìgbà. Ẹ wò ó, yóò bàyá láìya ẹni tó bá sọ wípé ayáǹgá yín níbi tẹ́ ẹ bá wà, nítorí pé ẹ̀yin ò gbàgbé ilé yín. Ẹni tó gbàgbé ilé ńlọ sàpòyàkọ́ bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ̀ nípa rẹ̀. Ẹ wàá gbọ́ tán. Yorùbá sọ wípé bọ́mọdé ò bá tàn yóò bá àrọ́bá, àrọ́bá báyìí sì ni bàbá tán. Ojúlówó Ọmọ Yorùbá TV òun lẹ̀ ń wò. Bẹ́ẹ̀ ṣe kọlù nǹkan ayọ̀ ńlẹ̀ kọlù, ẹ tẹ́wọ́ yín báyìí, ọwọ́ yín lẹ́ẹ̀fì gbáre yín o láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ bá ṣe ń lọ báyìí, ẹ mọ̀ padà délé ni o lágbára Ọlọ́run bá mi. Bẹ́ẹ̀ bá ń sàwọ̀n sódò, àwọn yóò mọ̀ gbẹja ńláńlá nítorí pé ẹ ní rá sí oko níbi tẹ́ ẹ lọ yẹn. Ẹ wò, ọmọ inú ilé ni yín, ẹ ní rá sẹ́yìn odi. Bẹ́ẹ̀ ṣe wà lẹ́yìn odi, ẹ kówó èrè oko, ẹ kò délé. Ọlọ́run bá mi ò ní ṣe yín ládékòdèrè, ẹ ní délùú òyìnbó kẹ́ ẹ wá padà wá dèrè sọ̀hún. Ẹni tó bá lọ tí yóò bọ̀, òun ni wọ́n ń pè ní ẹni tó dọ̀hún tó dèrè. Ẹ lọ, ẹ bọ̀ láyọ̀. Bẹ́ẹ̀ bá sì sọ pé ẹ padà wá sórílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ iṣẹ́ eré tẹ̀ ń ṣe lẹ̀ náà kò ní bàjẹ́, nítorí Yorùbá bọ̀, wọ́n sọ wípé bónírèsé bá kọ̀ tó lóhun òfin gbámọ́, eléyìí tó ti fi sílẹ̀ náà kò ní parun. Ọ̀rọ̀ kan ni mo tún mú dé tí mo fẹ́ sọ̀rọ̀ nípa akọni obìnrin kan. Ẹ wò ó, fídíò tẹ́tù wò lẹ́yìn eléyìí nígbà míì, ó máa máa sọ̀rọ̀ nípa akọni obìnrin tó tẹ̀lé ipasẹ̀ ẹni yìí. Yóò bá sọ pé ọmọ ẹni ò ní bá ìpele ìyá ẹ̀ kó ṣaṣọ dá. Ẹ yẹ kẹ́yìn náà ti mọ̀. Mọ́rẹ̀mí Àjàṣorò ni mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Àwọn kan á mọ̀ sọ pé Mọ́rẹ̀mí kì í ṣe Mọ́rẹ̀mí o. Ẹ mọ̀ bá wọn tún sọ mọ́. Òdi aṣọ ni ẹ padà, òdi àdá ni ẹ sọ́lẹ̀, kò ṣe gé nǹkan kan. Mọ́rẹ̀mí, kí tiẹ̀ ní ìpìlẹ̀ Mọ́rẹ̀mí? Kí ni tó bá ọ̀rọ̀ yẹn wá Mọ́rẹ̀mí? Ká tó bẹ̀rẹ̀ sí í tẹnubọ̀ ọ̀rọ̀ nípa akọni obìnrin tí mo dá ọkọ̀ yìí. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ àwọn ará Ilé Ifẹ̀ ni o. Bó tiẹ̀ ṣe jẹ́ pé ìlú Ọ̀fà òun ni Mọ́rẹ̀mí ti jáde wá. Ó kọ yìí, ó kọ ará Ilé Ifẹ̀ ni. Gbogbo èèyàn ní sì í sọ mọ́ bẹ́ẹ̀. Ẹ ti máa ń gbọ́ ọmọ wùmí, ilé wùmí, ọkọ̀ wùmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tán bá sọ pé nǹkan kan wùmí nílé Ifẹ̀, ó rèmí ni wọ́n sọ. Ọmọrèmí ó túmọ̀ sí Ọmọwùmí. Ọmọwùmí Àjàṣorò, Ọmọrèmí kì í ṣe Mọ́remí. Ẹ lọ sọ fún àwọn tí wọ́n ń pè é ní Mọ́remí kí wọ́n wá sọ ìdí orúkọ ọ̀hún. Kí ni ń jẹ́ Remi? Ọmọrèmí, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ọmọwùmí ni Mọ́rèmí Àjàṣorò, Àjàǹkóró dùgbẹ̀dùgbẹ̀. Ọmọ bíbí ìlú Ọ̀fà ni Mọ́rèmí, mo yẹ sọ fún yín. Òun sì ní aya àkọ́fẹ́ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà tí í ṣe adelé fún bàbá rẹ̀ Oòduà, tí í ṣe bàbá gbogbo ọmọlẹ̀ kóòtù òjìrè. Ní àwọn ẹ̀wádún bíi 12th century, ẹ̀wádún kejìlá ni wọ́n bí Mọ́rèmí Àjàṣorò. Mọ́rèmí Àjàṣorò sì gbé láyé gẹ́gẹ́ bí obìnrin tó lágbára nílé Ifẹ̀, nítorí pé Ilé Ifẹ̀ ni Ọ̀rànmíyàn wà ń gbà yẹn kó tó di pé wọ́n kóra wọn ṣàṣàṣà tí wọ́n padà wá sí ààfin ní ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ báyìí. Ló fi jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ ni wọ́n ń pè ní Ọ̀rànmíyàn lásìkò yìí. Ibẹ̀ lẹ́tì bá ọ̀pá Ọ̀rànmíyàn lọ́dọ̀ ilé Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, ibẹ̀ lẹ́tì bá. Nígbà yẹn lọ́hùn-ún, ó ní àdúgbò kan tí wọ́n ń pè ní Ùgbò. Àwọn ará Ùgbò wọ́n ń gbé pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ọmọ Ilé Ifẹ̀ nígbà yẹn. Àwọn náà àmọ́ sọ pé ọmọ bíbí ilẹ̀ Yorùbá ni wọ́n, ṣùgbọ́n Ìlàjẹ ni wọ́n o. Ó ní ọjà kan nílé Ifẹ̀ tí wọ́n ń pè ní ọjà Ọ̀sánmákin. Ọjà Ọ̀sánmákin yìí, àwọn ará Ùgbò ni wọ́n ní, nítorí pé oríkì tí wọ́n máa ń kì wọ́n nìyẹn: Ọ̀sánmákin ọmọ òfò, òfò Olúgbò, bí wọ́n ṣe ń kì wọ́n nìyẹn. Olúgbò àkọ́kọ́ ń gbà yẹn, ó dira ogun, wọ́n kó gbogbo àwọn Yorùbá lẹ́rú títí kan àwọn tí ń bẹ nílé Ifẹ̀. Gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá ni wọ́n wá wò ó pé ṣé ìsábàmì ẹ̀dá ni àwọn ará Ùgbò yìí, wọn ò ṣeé súnmọ́, torí gbà míì ó lè wù wọ́n kí wọ́n dé, wọ́n ó yọ bí eégún, wọ́n lè yọ bí orò, wọ́n lè yọ bí agẹmọ, kò sí tí wọ́n èé yọ bí tiẹ̀. Ṣùgbọ́n gbogbo wa fi ọkàn kejì kí láwàá ṣe ni wọ́n ń kó wa lẹ́rú yìí, báwo la ṣe ṣe? Mọ́rẹ̀mí ṣọkùn akin, ó sì sọ fọ́kọ rẹ̀, ọkọ rẹ̀ tí í ṣe Ọ̀rànmíyàn. Kè é bímọ fún Ọ̀rànmíyàn ńgbà yẹn o. Ó sọ fún Ọ̀rànmíyàn, ó ti bí ọmọ, ó ti bí ọmọ fún Ọ̀rànmíyàn. Ó lóókọ tí ń pọmọ rẹ̀, mi ní sọ, tá a bá ṣe ń bètò yìí lọ, ẹ mọ̀ gbọ́. Ó bá lọ, ó tara ṣàṣà, ó lọ sí odò.
Odò yẹn ni wọ́n ń pè ní odò Ẹ̀sìnmìrìn. Ó lọ sọ́dọ̀ Yèyé Olú Odò, ó sọ fún un pé ìyà tí ń jẹ àwọn aráàlú yìí ti tó, mo fẹ́ lọ gbèjà wọn. Báwo ní í ṣe ṣe odò Ẹ̀sìnmìrìn? Tó o bá lè fún mi lágbára, tó o jẹ́ kí n lọ kí n bọ̀ bí ẹdìyẹ ṣe ń lọ torofíní tó ń toko ìmọ̀ bọ̀, màá sìn ọ́. N tó o bá sì béèrè ní fún ọ gẹ́gẹ́ bí ẹ̀jẹ́. Ó lọ bọ́kọ rẹ̀ náà, obìnrin ò sì lè dá nǹkan ṣe lẹ́yìn ọkọ rẹ̀ yìí náà mọ̀. Ó lọ bá Ọ̀rànmíyàn, ó mọ̀ pé jagunjagun ni, ṣùgbọ́n síbẹ̀ wọ́n ń káwọn aráàlú wọn lẹ́rú. Ló bá lọ bá pé baálé mi, ó gbà mí láyè, jẹ́ kí n lọ, mo fẹ́ lọ ṣe nǹkan kan kí n lè gba gbogbo ọmọ Yorùbá lẹ̀, ọmọ kóòtù òjìrè lọ́wọ́ àwọn ará Ògbò. Òun ni àwọn ará Ògbò fi ń sọ wípé àtàwọn àti Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, ọba ńlá tí ń fọba jẹ làwọn méjèèjì, kò sí ìkan tó tó gbéná wojú kan. Ṣe rí ibi tí kìnìún àti ẹkùn tí wọ́n bá ti jà, nǹkan ó ṣẹlẹ̀. Òun ní òwe Yorùbá kan fi jáde tó ní kàkà kí kìnìún ṣakápò ẹkùn, kálukú ṣọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ló fi jẹ́ kí àwọn ará Ògbò kí wọ́n kúrò ńbẹ̀ nílé Ifẹ̀, ni wọ́n fi lọ dátẹ̀dó sọ́nà Òkìtìpupa níbi tí wọ́n ń pè ní Ùgbò. Orí omi ni o. Bẹ́ẹ̀ bá ti dé Oǹdó, ẹ mọ̀ lọ lalala. Bẹ́ẹ̀ bá ti dókìtìpupa, ẹ tẹ̀síwájú, ó ní òbírípo kan, roundabout. Ẹ bá ti yí níbi roundabout yẹn, ẹ yà sọ́wọ́ ọ̀tún, ẹ mọ̀ lọ, ẹ rojú ọ̀nà tí wọ́n ti dá ọ̀dà sí lẹ́mọ̀ fi débẹ̀. Ààfin ọba Olúgbò ń bẹ ní ọwọ́ òsì. Ẹ bá ti dé ìlú yẹn, ọwọ́ òsì lẹ́tì bá ẹ rí pẹ̀lú ìgànná gàgàrà pẹ̀lú géètì ilẹ̀kùn onírin ńbẹ̀ńbẹ̀. Ẹ̀yin ẹ wọlé ọ̀ọ́kán gan báyìí, ẹ mọ̀ rí ère Mọ́rèmí Àjàṣorò ńbẹ̀. Wọ́n padà wàá mú Mọ́rèmí lẹ́rú, ó fira rẹ̀ lẹ̀, ó gbé bẹ̀ lọ́dọ̀ kábíyèsí. Kábíyèsí wò ó pé obìnrin ló rẹwà tó yìí, ló bá mú un fi ṣaya. Àìmọye ọdún Mọ́rèmí ló ń bẹ̀. Bó ṣe ń lọ àìmọye ọdún, ó bẹ̀rẹ̀ sí í kọ́ gbogbo àwọn àṣírí wọn ńlọ mọ̀. Ó mọ àṣírí yẹn tán, ńlọ bá wọ́nà tí ó fi gbà sá lọ. Bó ṣe sá padà wá rèé o. Ṣẹ̀rígbà tí ó fi padà sí Ilé Ifẹ̀, ló bá lọ tú gbogbo bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́, ń ló lọ sọ fún gbogbo àwọn ará ìlú. Bó ṣe dọ̀hún tó ti sọ fún wọn, àwọn náà bá dira ogun ẹ̀ẹ́n àti rí àṣírí agbára wọn. Àṣé ọjọ́ tí ọmọdé bá múlẹ̀ ní mọ̀, ọjọ́ tí ó bá dalẹ̀ kò ní mọ̀. Kábíyèsí ọba Olúgbò tìgbà yẹn kì í ṣe ọba kírun tó ti sìn yìí o. Olúgbò àkọ́kọ́ tó jẹ ní Ùgbò, Ùgbò ọ̀sán gangan, ọ̀sán mákin. Ó ti tú àṣírí sọ́wọ́ Mọ́rèmí nítorí pé ó fi ṣe ààyò ayaba. Bí Mọ́rèmí ṣe dé tí wọ́n jagun tí wọ́n ṣẹ́gun, ló bá padà gẹ́gẹ́ bí àṣírí àti ìlérí tó ti sọ fún odò Ẹ̀sìnmìrìn. Èyí olú odò, mo dé o, ó ṣe tí mo lọ tí mo bọ̀, ó sìn mí lọ rí ìyá mi sì tẹ̀lé mi. Kí ni tó fẹ́? Ṣùgbọ́n ẹ mọ́ gbàgbé, nígbà tí Mọ́rèmí ń bá odò Ẹ̀sìnmìrìn Yèyé Olú Odò sọ̀rọ̀, ó sọ fún un pé ohunkóhun tó bá kọ́kọ́ wá pàdé òun lòun ó fi rúbọ. Ohunkóhun tó bá kọ́kọ́ wá pàdé ẹ̀ ló lòun ó fi rúbọ. Ṣùgbọ́n ńgbà tí ń bọ̀, Olú Orógbó ọmọ rẹ̀ ń ló kó wá pàdé ẹ̀. Iná jó ó wò ó pé irú kí alẹ́ léyìí, ẹ̀sìn. Ṣùgbọ́n Mọ́rèmí ò ní nǹkan tí ó ṣe torí pé ó ti múlẹ̀, ó ti jẹ́jẹ́, kò ní tí ó ṣe o. Ló bá lọ fi Olú Orógbó ló fi rúbọ, ó fi rúbọ fún odò Ẹ̀sìnmìrìn. Lásìkò tó fi rúbọ tán, igbe ó ta láàfin ọba Ọ̀rànmíyàn. Wàhálà dé, gbogbo aráàlú ni wọ́n wò ó pé obìnrin ló lè ṣerú eléyìí, àìmọye ọkùnrin tí ò lè dánrú rẹ̀ wò láṣà. Wọ́n ní bọ́kùnrin bá sán sọrú rẹ̀ ṣòro ọ̀rọ̀ ó gbé. Obìnrin takuntakun ni Mọ́rèmí Àjàṣorò. Àmọ́ ṣèkẹ́ rẹ, àmọ́ rántí rẹ ní gbogbo ìgbà, nítorí pé o ti lànà sílẹ̀ fáwọn obìnrin kan táwọn náà wá padà wá jẹ́ akíkanjú obìnrin lójú ogun. A ní Ẹfúnroyè Tinubu, ó tẹ̀lé pasẹ̀ ọ̀nà yẹn. Yèyélúwà Ẹfúnṣetán Aníwúrà Ìyálóde Ìbàdàn ẹlẹ́ẹ̀kejì, òun náà tẹ̀lé pasẹ̀ ọ̀nà yẹn. Ọdún 1790 nǹkankan ni wọ́n bí Ẹfúnṣetán Aníwúrà. Ẹ̀rí pé ó ti jìnnà gan. Ẹ̀wádùn kejìlá ni Mọ́rèmí Àjàṣorò ti gbélé ayé. 1790, bíi ọdún bíi ẹ̀wádún 5 ọ̀tọ̀ọ̀tọ̀ ló tún tẹ̀lé.
Bí 500 years, 500 ọdún ló tún ti tẹ̀lé. Èyí náà ẹ wò ó, ṣé ń bá mi kà á? Bàtà tó bọ́lẹ̀ làwọn yẹn wọ̀ o. Wọ́n ṣe ń tẹ̀síwájú, àwọn aráàlú wá ṣe ìlérí kan fún Mọ́rẹ̀mí Àjàṣorò pé bó o bá pe ẹnìkan, igba ọmọ ní ò mọ̀ jẹ́ ọ, nítorí pé o ṣe é, ògùn náà kan ṣoṣo rẹ, ọmọ kan ṣo tó o bí ń lọ fílẹ̀ fún wa tó o fi rúbọ fún odò Ẹ̀sìnmìrìn. Odò Ẹ̀sìnmìrìn ò sì yí ojú padà, ó gbọ́ ọmọ náà o, torí ẹ̀jẹ̀ ni sísan lẹ̀jẹ̀, ọ̀ranyàn lówó orí, dandan báyìí ńlá aṣọ òbora. Ó dàbí ọ̀rọ̀ ọ̀yá ni. Ẹ wò ó, ọ̀yá òjò kì í rọ̀ títí tí kò gba ọjọ́ ọ̀yá lọ́wọ́ ẹni. Àṣà ìran ẹni lọ́wọ́ ilẹ̀ kan nílẹ̀ Yorùbá. Ká fìyẹn sílẹ̀. Mọ́rẹ̀mí ṣe ń tó lè ṣe, ó padà wá jagun ṣẹ́gun. Wọ́n kó àwọn ará Ùgbò lẹ́rú ni wọ́n fi fi ère Mọ́rẹ̀mí, wọ́n fi í sí ọ̀dọ̀ wọn ní Ùgbò ìpè aya bàbá wa ni, ó bí ọmọ kan náà fún wọn lọ́hùn-ún. Ṣùgbọ́n olóorógbó ti bí ń ló padà wàá fi rúbọ o. Kò sì sí tí wọ́n ṣe, wọn ò lè lè kúrò láàfin. Gbogbo èèyàn pátá ń ló mọ rírì Mọ́rẹ̀mí. Mọ́rẹ̀mí ṣe dáadáa láyé tó wá. Mọ́rẹ̀mí ṣe dáadáa, gbogbo èèyàn ló mọ̀ ọ́n. Ojúlówó Ọmọ Yorùbá TV ni kò ní jù báyìí lọ. Okùn kì í gùn títí kó má níbi àti fà á wá, odò kì í ṣọ̀ṣọ̀ṣọ̀ kó má lórí sun. Bàbá gbalẹ̀, bàbá gbàtà, bá àtàn ládàrí rẹ̀ sí. Ẹ ṣé tẹ̀ ń bá mi ná o. Ojúlówó Ọmọ Yorùbá TV, mo sọ fún yín, oṣù yìí gan-an lóṣù ìbí mi. Ẹ jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ màá mi ní gbogbo ìgbà. Ẹ bá mi kí màmá mi Dọ́kasì, abiyamọ màmá ní, abiyamọ màmá ní, abiyamọ màmá ní o, abiyamọ màmá ní, abiyamọ màmá ní. Ẹ bá mi kí màmá mi, mo pé o, abiyamọ màmá ní, ayáre lọ́ọ̀dẹ ọkọ lọ́ọ̀dẹ Àlàní, Àlàní tí rẹwàlẹ̀ àṣàbọ̀ ti dọmọ aláìní bàbá. Ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́, kẹ́ ẹ dúró tì mí, kẹ́ ẹ dúró tì mí gbágbáágbá bí Elédùmarè ti ń dúró ti màálù tí ò nírù, kẹ́ ẹ lè mọ bá ń lé ṣinṣin. Ṣùgbọ́n èmi mọ̀ pé tó bá dáa tán, mi ní gbàgbé yín o, nítorí pé mi èé fi iṣẹ́ ẹni tó lè fojú olóore gúngi, mi èé ṣabara móore jẹ. Ẹ fẹ́ pè mí, ẹ fẹ́ ṣèrànlọ́wọ́ fún mi lórí ètò yìí tàbí ọjọ́ ìbí mi tó tiẹ̀ wà lọ́ọ̀kan yìí gangan, +2348147080818, +2348147080818, tàbí 08147080818. Fẹ́yìn tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn, 08147080818. Bẹ́ẹ̀ bá pè mí bí ò lọ, ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi lójú òpó WhatsApp ìkànnì tọrọ yíléka ni màá dá yín lóhùn. Tàbí ẹ fẹ́ fi nǹkan ránṣẹ́ tẹ́ ẹ fẹ́ lò yẹn, ẹ lọ sí mail mi, ẹ drop ẹ̀ síbẹ̀, josephsadeoludamilola@gmail.com, josephsadeoludamilola@gmail.com. Ẹ̀yin ẹ kọ gbogbo ẹ̀ papọ̀, ẹ rí mi, ẹ fi ránṣẹ́, màá kà á. Bó sì jẹ́ Instagram mi lẹ́ lọ, Joseph Adeolu ló kọ mi ń bẹ̀. Bẹ́ẹ̀ bá sì fẹ́ lọ sí Facebook mi, yẹn ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, Adeolu Joseph, ẹ rí pé ó kọ yẹn náà ò tí ì yàtọ̀. Èmi náà mò ń jẹ́ bẹ́yẹ méjì kan kì í jàṣà. Ojúlówó Ọmọ Yorùbá TV ńlẹ̀ ń wò. Ẹ rántí láti tẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yẹn, aago ìránnilétí. Ẹ rí all ń bẹ, ẹ má tẹ personalize o, ẹ tẹ all. Gbogbo tí n bá ti ń gbé wá ńlẹ́mọ̀ rí, nítorí pé gbogbo ìgbà lèmi ò máa wá, mo sì mọ̀ pé ẹ̀yin ní mọ̀ bá láṣẹ Èdùmàrè. Ó tún dìgbà kan náà o. Yorùbá àṣà wa ló láṣà, Yorùbá àṣà wa ló lédè, Yorùbá àṣà wa ló láṣà, tí Yorùbá ní àṣà ti ṣe ilẹ̀ wa. Ẹ ṣeun gan.